Baby. Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Èmi àti ẹ ti jọ agree pa à ń jáde. Ó dẹ̀ dá mi jókòó látàárọ̀, òun bọ̀ òun bọ̀ ló ń sọ. Ṣé mi ò wá níṣẹ́ ni?
Ọ̀rẹ́ mi kan ayọ̀ náà ni.
Ní kí ni?
Guess what, baby?
Kí ló ṣe é lọ́wọ́?
Feel it now, yẹ̀wò now.
Mo máa ring màrè.
Yeah.
Ta ló engage ẹ?
Olújìmí, of course.
Oh my God. Congratulations, babe! Oh, mi bínú mọ́.
Thank you.
Mi ní bínú mọ́, let me see, let me see.
Yeah. Yes.
She's engaged.
Olújìmí, of course.
Jimmy wo, ta ló ń jẹ́ Jimmy?
Boyfriend there.
Ọ ẹ dúró náà, Uncle Jimmy ló fún yín ní ring? Ṣé wọ́n send ẹ̀ ni àbí ṣé wọ́n
Ọlọ́run.
Olújìmí ló propose mi fún right.
fi sí?
Yes.
That's it.
Congratulations. Thank you, thank you, thank you, thank you.
Congratulations. Honestly, it calls for celebration.
Wow!
Yep.
Wow! Wọ́n kúnlẹ̀, wọ́n ṣe bọ́n ṣe máa ń ṣe, èèyàn ṣe máa ń ṣe.
Kí ló expect?
Ṣó kúnlẹ̀, ṣó kúnlẹ̀ sí yín?
Èmi kò tiẹ̀ mi mọ̀ kó máa ṣẹlẹ̀ lẹ́nu rárá rárá.
Aww, I have a wedding to plan.
Yeah, baby.
Ọmọ, ṣe rí gbogbo ọjọ́ yẹn báyìí, èmi ni mo máa di gbogbo event yẹn máa gbé sórí ni.
Mm-hmm.
Ah, ọ̀rẹ́ mi ló ń ṣe nǹkan. Ìyàwó ìyàwó. Kí ló ṣàbúrò ẹ̀? Kí ló ṣe?
Ó dùn mí, ó dùn mí tí mi sí bẹ́ẹ̀ bọ́ yẹn propose. Ó dùn mí.
Ah, òótọ́ ni wàá lè máa ṣe video recording. Wàá kó máa ṣe wow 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 Mr. Erin ọlọ́pàá.
Ẹ mọ̀ nǹkan, mo ń ṣe nǹkan lọ́wọ́ ní kitchen.
Mm-hmm. Okay.
So.
All right.
Congratulations.
Wow!
Àbúrò ìyàwó. Get used to that title.
Ọ̀rẹ́ mi, ọmọ tó ṣẹlẹ̀ jẹ́ kí n wọlé lọ ń sìn kí n lọ change ká ṣe wá jáde lọ.
Eh?
Mò ń bọ̀.
Ó ga bó ṣe ń ṣọwọ́ yìí náà pọ̀.